Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ á jọ gbé ohùn sókè ká kọrin ìyìn Ọlọ́run.
Let's sing this song together.
Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́ra. Mo dá gbogbo ògo padà. Ayérayé. Ó yá kó ògo wájú. Olórí ayé. Bàbá o. Olórí ayé. Àìríkọ́ ọ̀rọ̀ gbogbo. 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 Ìrẹ́ òní tán lẹ́nu mi o. Ìrẹ́ òní tán lẹ́nu mi o. Ọwọ́ méjì. Ìrẹ́ òní tán lẹ́nu mi o. Ìrẹ́ òní tán lẹ́nu mi o. Ó fún mi lójú òbí òkú pọ́. Ó fún mi lójú òbí gbọ́ òkú òbí. Gbogbo ẹ̀yà ara mi má padà lè dájẹ́. Ìyá òní tán lẹ́nu mi o. Lẹ́nu mi o. Ìyá òní tán lẹ́nu mi o. Ìyá òní tán lẹ́nu mi o. Lẹ́nu mi o. Ìyá òní tán lẹ́nu mi o. Ìyá òní tán lẹ́nu mi o. Ó fún mi lójú òbí òkúkú fọ́. Ó fún mi létí òbí fọ́ òkúkú òbí. Gbogbo ẹ̀yà ara mi máa padà láìpẹ́. Ìyá òní tán lẹ́nu mi. Ọmọ rẹ̀ méjì méjì. Bàbá àwọn ọmọ olórí ayé. Ọlọ́run tó dá ọ sí, ó fún mi létí òbí fọ́ òkúkú òbí. Gbogbo ẹ̀yà ara mi máa padà láìpẹ́. Ìyá òní tán lẹ́nu mi. Lẹ́nu mi o. Ayé ayé àwọn fẹ́ wá. Ọlọ́run olóore, ìyá òní tán lẹ́nu mi. Ìyá òní tán lẹ́nu mi. Ó fún mi lójú òbí òkúkú wá.
Bẹ̀rẹ̀ sí kọ ẹyọ kan bẹ̀.
I will give you one.
Kálẹ̀ ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ dáadáa ní ilé kọ méjì tó.
I will give you Because
Ṣùgbọ́n torí pé ẹ̀kọ́ dáadáa. Sọ pé àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀, àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára àánú kọ́ o, àánú ló sọ̀rọ̀. Sọ bẹ́ẹ̀, àánú ló sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. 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 Agbára àánú kọ́ o, ó yá gbé sókè. Agbára àánú kọ́ o, agbára àánú kọ́ o, agbára ọwọ́ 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 agbára ọwọ́ ẹ̀dá ó sọ̀rọ̀ agbára. Ó yá Ẹ já kọ ẹlẹ́kẹta. Ṣé ká kọ ẹlẹ́kẹta léèrè? Àbí ká kọ next year? Sẹ́rí ọpẹ́ náà dá nínú orin yẹn ó sílẹ̀ kù ni.
It's open door.
Bí mo ti wọlé lẹ́ẹ̀kan Olúwa ní mo ní kẹ́ ẹ béèrè fún ìrànlọ́wọ́.
The Lord said we ask for help.
Mo wá rántí pé lọ́sẹ̀ tó kọjá mo ní kẹ́ ẹ orúkọ àwọn olùrànlọ́wọ́ yín wá.
I remember I said to I know the helper.
Tó o bá tí ì kọ́ farabalẹ̀ wá kọ́.
If you are not reading let me go.
Ṣé ká kọ ẹlẹ́kẹta? Sọ pé kò rọ́ ọwọ́ rẹ̀, kò rọ́ ọwọ́ rẹ̀, kò rọ́ ọwọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́ ọwọ́ rẹ̀. Ó rọ́ ọwọ́ rẹ̀, kò rọ́ ọwọ́ rẹ̀, kò rọ́ ọwọ́ rẹ̀, kò rọ́ ọwọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́ ọwọ́ rẹ̀. Kò rọ́ ọwọ́ rẹ̀, ayé kò rọ́. Ayérayé kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. Ó yá, kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. Kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. Yé kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, kò rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. Ó yá ó yá. Àmọ́ rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. Ọwọ́ ẹ̀dá. Àmọ́ rọ́wọ́ rẹ̀, Ọlọ́run kò rọ́wọ́ rẹ̀. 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 Ó ṣe ayọ̀, ó ní Báńgbóyè gbogbo. Ẹ̀yin ò gbọ́ lù. Ẹ kọjú sí ẹnìkan.
Face forward.
Bóyá ẹ̀ka nínú Bíbélì ó ní ẹ̀ka tẹ́.
The
Ó ní kẹ́ pàtẹ́wọ́ kẹ́ fi dúpẹ́.
clap and appreciate it.
Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
You want to thank God again.
Ìwọ àtẹ́yìn ẹlẹ́gbẹ́ máa dúpẹ́.
You want to
Èèyàn orí yẹn náà la máa kọ.
Amen. We are singing that song.
Wà wá sọ́ di ìsọjí.
You combine the
Mo rọ̀ ọwọ́ rẹ̀, Ọlọ́run ò rọ̀ ọwọ́ rẹ̀. Èyí mo sọ kọ́ nìyí.
That is not what I said.
Mi ò ní kẹ́ bẹ̀rẹ̀ orin yẹn láti bẹ̀rẹ̀.
Don't start it.
Ọ̀sẹ̀ kan máa sọ fọ́nà mi. Mo rọ̀ ọwọ́ rẹ̀, Ọlọ́run ò rọ̀ ọwọ́ rẹ̀. Mo rọ̀ ọwọ́ rẹ̀, Ọlọ́run ò rọ̀ ọwọ́ rẹ̀.
Wọlé wá.
The King of glory and the power of God.
Agbára Ọlọ́run kò wọlé wá. Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀.
Angels of deliverance.
Máa yàn sílẹ̀ ìrọ̀lẹ́.
And
Ẹ máa wọlé bọ̀. Orílẹ̀ èdè ìdílé.
God the Lord money for the work is said.
Ẹ máa wọlé bọ̀. Orílẹ̀ èdè ìdílé. Ògo ni forúkọ rẹ̀ Olúwa.
And glory be
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ pè yìí.
This is the first prayer.
Ẹ̀gbọ́n ó máa ṣiṣẹ́ láàárín 72 hours.
It will work within 72 hours.
Àti ọwọ́ méjèèjì sọ̀rọ̀.
Lift up your two hands.
Wà pariwo sọ Jésù lẹ́ẹ̀kan tó.
Lord Jesus.
Wà ní bàbá mi o. Ìwọ ìrànlọ́wọ́ ayé mi tó wà nínú ìdè.
I have in bondage.
Báwo Olúwa?
Hear the word of the Lord.
Bá ìdílé
Receive your deliverance.
bọ́ọ̀sì wá mi rí.
And locate me.
Ó yẹ gbàdúrà. Èyí sábà pàṣẹ ìwà ìrànlọ́wọ́ ayé mi wà nínú ìdè. Bọ́ọ̀lù Olúwa. Bá ìdílé wá mi rí. Bá ìdílé wá mi rí. Bá ìdílé wá mi rí. Dáfídì wípé èmi ò gbé ojú mi sórí òkè wọn ni.
I will lift up my head to the east.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá?
Where my help comes.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá.
My help comes from the Lord.
Ẹni ó ṣe kí ni?
He that
Ṣe rí ìrìn àjò ẹ̀dá láyé?
in journey of human life,
Tó o bá ti rí ìrànlọ́wọ́ gbà, á dàbẹ́ ní pé wọ́n ló mọ̀ ṣe.
once you receive help, it is as if you are perfect.
Ṣé àránṣẹ́ tẹ̀mí ṣe torí mo rí ìrànlọ́wọ́ lọ́dún máa rẹ̀?
My ministry because I received help.
Òun ló ṣe jẹ́ kó dàbẹ́ ní pé mo mọ̀ ṣe.
And it's not it is perfect.
Mo wò mi ò tí ì rí kọ́ńtì tó ẹ̀ sí pè é
And there's no country that don't call me on this job.
lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀mí àlẹ́ ń pè mí.
They call me, I hear prayer YouTube, and this happen.
Mo lo àdúrà yìí lórí YouTube. Ìṣẹ̀lẹ̀ báyìí lè ṣẹlẹ̀. Mo lo àdúrà yìí báyìí.
I pray the prayer, and I'm not here.
Tí mi ò lẹ̀ síbẹ̀, mo nílò ìrànlọ́wọ́.
You need help.
Tún bí ọwọ́ sókè.
Lift up your hand.
Wà ní ìrànlọ́wọ́ mi àti olùrànlọ́wọ́ mi.
I help.
Ẹ sọ̀rọ̀. Kí ló dé tẹ́ wà nínú ìdè? Wọ́n bá ìtúsílẹ̀. Wá mi rí. Àdúrà náà. Ìwọ ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ mi nínú ìdè. Ṣé bẹ́ẹ̀ ni wà nínú ìdè? Ẹwà mi rí, ẹgbà ìsílẹ̀, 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 ẹwà mi rí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ dàmú bẹ́ẹ̀ ni. Olúwa wa wá wá ládùúgbò àwọn owó òdì mú.
Hold someone who can pray.
Joseph wà nínú túbú.
Joseph was in prison.
Olùrànlọ́wọ́ ló dẹ̀ jẹ́ fún orílẹ̀-èdè tó wà yẹn.
And he was a helper in that country.
Ọjọ́ tí ọba ránṣẹ́.
He said the king sent an error.
Bíbélì wípé ọba ránṣẹ́.
The king sent person.
A sì tú sílẹ̀.
And he was delivered.
Àwọn ìjòyè sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀.
And the king
Ó sọ fẹ́rẹ̀ sínú ayé ẹ̀kọ́ láàárọ̀ yìí. Ìkárí àbọ̀ sẹ́ńtà yára. Ìrànlọ́wọ́ tí ayé rẹ̀ nílò. Láti wọnú ògo tuntun. Ìyá mi rẹ̀ bá sọ bí àrá. Ó yẹ gba ìrànlọ́wọ́ náà. Gẹ́lẹ́ tí wọ́n tú Jósẹ́fù sílẹ̀.
And Joseph was free.
Ọba ní kan mú wa.
The king sent for him.
Ó ní mo lálàá kan.
Said, I dreamt, and I cannot understand.
Kò dẹ̀ lójútùú. Jósẹ́fù ló fi solution sí orílẹ̀-èdè yẹn.
Joseph interpreted the dream.
Torí pé òun ni olùrànlọ́wọ́ ọba ní àkókò yẹn.
Because he was a king at that When he gave them the solution, he easily got the voice.
Nígbà tó fún wọn ní solution, ọba náà dẹ̀ lórí rẹ̀. Sọ́lá ìwọ ọ̀rẹ́ mi ò.
You were right way.
Lọ́mú ẹlòmí ẹni ò ní.
And then the Lord.
Tàbí mo fẹ́ ọfẹ́ sọ̀rọ̀ lókè. Sọ́lá ìwọ ọ̀rẹ́ mi ò. Ìrànlọ́wọ́ rẹ àti olùrànlọ́wọ́ rẹ tí wọ́n wà nínú ìdè. Mo pa á ní àṣà. Ó yẹ kó gba ìtúsílẹ̀. Ariwo àdúrà.
Tó jẹ́.
Help at that point when it's needed.
Èèyàn nínú ìrànlọ́wọ́ yẹn ó lè ṣe é.
He help and to help.
Wọ́n pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
God is your
Wọ́n wá méjèèjì síwájú.
Help us to
Wà ní ìrànlọ́wọ́ ojú ọjọ́.
Say, help at the right time.
Tí ayé mi nílò. Olúwa fi lé mi lọ́wọ́. Ẹ̀ka bíi. Obìnrin kan pè mí láti ìlú Canada.
A lady called me from Canada.
Wọ́n ní ọmọ àwọn kò lè sọ̀rọ̀.
Say, no, the girl cannot talk.
Fúnra mi tí ì ṣe ẹ̀sẹ̀ tí wọ́n nìyẹn.
Maybe I will not share the picture.
Mo ní ẹ̀ra òróró.
Say, buy off and let's pray on it.
Kálẹ̀ gbàdúrà. Wọ́n lè bẹ̀rẹ̀ sí fún ọmọ yẹn òróró.
You have to see the guy
Bí màmá yẹn ṣe pè ní after 2 weeks.
He called her.
Wọ́n ní bá sọ ọmọ àti ń sọ̀rọ̀.
He had working.
Ọmọ àti ń sọ̀rọ̀. Ọmọ àti ń sọ̀rọ̀. Èmi wọ́n ní kí wọ́n ẹ̀wọ́ náà ń bà ní ọwọ́ tí a máa ń fẹ́ ṣiṣẹ́ ẹ̀.
God works.
Ó ti ń kọ́ sí ẹ̀sìn fún obìnrin rẹ̀.
It is become people because of
Màmá ó di ìyàwó di.
the woman of the book.
Ẹ pariwo lẹ́ẹ̀kan sí sáàbì. Torí àdúrà yẹn bàbá wa tó.
You begin to deny.
Ìrànlọ́wọ́ ojú ọjọ́ tí sẹ́mi nílò. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ tí àwọn ọmọ mi nílò. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ tí ìyàwó mi nílò. Ẹ fi lé mi lọ́wọ́. Pàṣẹ Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní bàbá mi. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ tí ayé mi nílò. Iṣẹ́ mi nílò. Ìyàwó mi nílò. Olúwa fi lé mi lọ́wọ́. Ariwo ẹ̀yà. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ tí ayé mi nílò. Iṣẹ́ mi nílò. Tí àwọn ọmọ mi nílò. Tí ayé mi nílò. Olúwa fi lé wa lọ́wọ́. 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 Jésù Kristi Olúwa wa.
Jesus.
Ìrànwọ́ méje.
Thank God for doing.
Mo kéde rẹ̀ sínú ayé rẹ̀.
I announce your life.
Mo sọ bí ọ̀rọ̀ àṣẹ tí ò lè yí padà.
I say that I cannot be questioned.
Kí òòrùn ọjọ́ mẹ́ta ó tó wọ̀. Ìrànlọ́wọ́ ojú ọjọ́. Ó yẹ wọ́n tẹ̀ lọ́wọ́. Bí Olúwa ti ń tẹ̀sí ẹ̀mí rẹ̀.
And the Lord live on the spirit.
Níwájú ẹni tí èmi wà.
Before the next time, I keep out the
Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde lónìí. Ìrànlọ́wọ́ tó pa ẹ̀gàn rẹ̀.
After swallow you,
Ìrànlọ́wọ́ tó pa ìtìjú rẹ̀.
after swallow it,
Ìrànlọ́wọ́ tó pa aṣọ òṣì náà.
after
Ìrànlọ́wọ́ tí pani ní olówó lọ́wọ́.
after
Ta ló ṣe àmì mẹ́sàn-án? Ó yẹ kó tẹ̀ lọ́wọ́. Òkú pariwo ayayaya. Sáájú ẹ̀ lọ́jọ́ kò.
Speak the word of
Orúkọ yẹn ni mo máa ń gbàdúrà sí láti.
I will pray on that day.
Àkọlé àdúrà wa lónìí ni mo pè ní Ọlọ́run tó dé lójijì.
The Bible says, God has come suddenly.
The God of the sudden.
Sudden God.
Bíbélì fi Ọlọ́run ní orúkọ kan.
The Bible calls God again
Ó pè é ní Ọlọ́run tó dé lójijì.
as sudden God.
Oríṣiríṣi orúkọ ni Ọlọ́run ń jẹ́.
God bear diverse names.
Ṣùgbọ́n lónìí mo fẹ́ fi Ọlọ́run rẹ̀ bí Ọlọ́run tó ń dé lójijì.
Today I'm bringing up to the sudden God.
Mo wà nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 1.
In the book of Malachi,
Ìwé Málákì orí 3 ẹsẹ̀ 1 rẹ̀.
the book of Malachi,
Ta ló máa bá wa kà á?
Kíyèsí, èmi ó rán oníṣẹ́ mi.
Kíyèsí, èmi yóò rán oníṣẹ́ mi.
Tún ọ̀nà rẹ ṣe níwájú mi.
Yóò tún ọ̀nà rẹ ṣe wò ó pàṣẹ òun sọ.
I prophesy.
Ipa ọ̀nà rẹ tí ayé ti dàrú. Láàárọ̀ ìwọ máa gbà á sílẹ̀. Ipa ọ̀nà iṣẹ́ rẹ tí ayé ti dàrú. Nínú ìpàdé yìí láàárọ̀ ìwọ máa gbà á sílẹ̀. Ìgbéyàwó rẹ tí ayé ti dàrú. Láàárọ̀ ìwọ máa gbà á sílẹ̀. Ẹgbẹ́ wo? Ó lè ní ọ̀rọ̀ ó ṣẹ̀ mi.
Sit down. I take my
Kí ló ń ṣẹ̀yẹ fẹ́ ṣe? Yẹ́sì.
Àti Olúwa mi.
Kíyèsí èmi ò rán oṣẹ́ mi yóò tún ọ̀nà ṣe níwájú mi.
Àti Olúwa tí ẹ̀yin wá.
Àti Olúwa tí ẹ̀yin wá kí ló wá lẹ́bí?
Pásítọ̀ Túndé ló wá wá. Bẹ́ẹ̀ ni Túndé ló wá. Ó ní Olúwa tí ẹ̀yin wá àti Olúwa tí ẹ̀yin wá yẹn yóò dé lójijì sí tẹ́ǹpìlì rẹ̀.
Lord, I
Sọ fẹ́ Ọlọ́run yóò dé lójijì sí ayé rẹ̀. Bàbá ní kò sọ̀rọ̀ tó sọ̀rọ̀, your confession is your possession. Ó ní bí ẹni wílé sí mi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lè ló ṣe ìdílé lọ sọ fún ẹ mẹ́ta pé kí n tó kúrò nínú ìpàdé rẹ̀. Ọlọ́run yóò dé lójijì sí ayé rẹ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Èyí lè ní ẹ̀ka. Jésù Olúwa wa.
Amen.
Ẹ ká jọ ìpàdé.
This is the word of God.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń lò yóò ní kíyèsí.
Say, behold, I send my messenger, and he will prepare my way forward, and the Lord who you seek will suddenly come to his temple.
Èmi ò rọ̀ ó ń ṣẹ̀ mi. Yóò tún ọ̀nà ṣe níwájú mi. Àti Olúwa tí ẹ̀yin wá yóò dé lójijì sí tẹ́ǹpìlì rẹ̀. Á bóyá ó ti pẹ́ tó ti wá sínú ìpàdé rẹ̀.
There will not be coming to this program, and you hear people testimony.
Ó kàn fi gbígbọ́ ẹ̀rí àwọn ẹlòmíràn rẹ̀. Lójijì wọ́n máa kó ẹ̀rí tó ẹ̀rọ.
Suddenly,
Tàbí dáadáa wọ́n máa kó ẹ̀rí tó ẹ̀rọ. Ẹ jókòó, ó ní Ọlọ́run wa, Ọlọ́run tó ń dé lójijì ni.
they are God. God suddenly.
Nígbà tí ayé ò lérò, nígbà tí ẹbí ò lérò, á tẹ̀ dìde, á tẹ̀ kà sí ọ̀rọ̀ ayé rẹ̀.
When men are when families are close, he will come and intervene.
Wọ́n rò pé kìnìún ti pa Dáníẹ́lì jẹ nínú kìnìún.
They kill the lion and kill the lion den, but that come suddenly into the lion's den and silence those this morning, and they come out.
Ṣùgbọ́n Ọlọ́run dé lójijì sí wo kìnìún, ó dẹ̀ pa àwọn kìnìún lẹ́nu mọ́. Láàárọ̀ ọjọ́ kejì, ọba Áfíríkì lọ. Ó ní Dáníẹ́lì, ìránṣẹ́ Olúwa.
Daniel, a servant of God.
Ó ní iṣẹ́ oṣù wa ń bẹ̀ta.
Hope you are still alive.
Ọlọ́run rẹ tí wọ́n ń sìn, ṣó lè gbà ọ́?
The God who you worship has been delivered you.
Ó ní ọba Ọlọ́run mi tèmi sìn.
The God whom I worship, he has come and silent the lion.
Wọ́n ló ti wá, ó ti pa kìnìún lẹ́nu mọ́. Èmi kéde mo lẹ̀ pàṣẹ.
I announce my decree.
Kìnìún ayé tí yọ iṣẹ́ rẹ lẹ́nu.
I command your I your house.
Tó ń yọ ilé rẹ lẹ́nu. Tó ń yọ àwọn ọmọ rẹ lẹ́nu.
I your children.
Ọlọ́run tó dé lójijì.
God has come to
Ó máa bá lára lọ́wọ́ náà. Ó ní Ọlọ́run tẹ̀yẹ̀ wá.
The God who you see, suddenly he shall come.
Ó ní yóò dé lójijì. Àdúrà tààrọ̀ yìí, ó wà fún àwọn tí wọ́n ti ń sọ ìrètí nù.
Today's prayer is for those who have not taught.
Ìbéèrè wípé ìrètí pípẹ́ a máa mú ọkàn ṣáàkì.
I know.
Bóyá o ti ń béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ Ọlọ́run kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́.
You may ask me I don't see.
Ìpàdé tààrọ̀ ìwọ ló wà fún.
This is not for you.
Àwọn wo ni ìpàdé yìí wà fún?
Who are playing meant for?
Àwọn tí wọ́n ti gbójú sókè fún ìrànlọ́wọ́ tó dàbẹ́ ní pé ọ̀run ti dì.
Those who are looking up to the hill for help. Is this heaven is closed?
Tó dàbẹ́ ní pé kò sí ohùn mọ́.
Is this no help?
Tó dàbẹ́ ní pé Ọlọ́run ò sọ̀rọ̀ mọ́.
Is this not Today meeting is for you.
Ìpàdé àdúrà ìwọ ló wà fún. Àwọn wo ni ìpàdé yìí wà fún?
Who are playing meant for?
Àwọn tí ọ̀tá ti fi iṣẹ́ wọn dà wọ́n láàmú.
Those who God is troubled with their job.
Iṣẹ́ yẹn wá dàbí ìdílé lónìí ṣubú lọ́la.
The job is rising and falling.
Ìwọ ní ìpàdé àdúrà yìí wà fún.
You are today prayer meant for you.
Àwọn wo ní ìpàdé àdúrà yìí wà fún?
Who are those people prayer meant for?
Àwọn tó ti nírí lójijì ìjì jà, ó lè ba iṣẹ́ jẹ́, ó ba ìgbéyàwó jẹ́.
Those who are the world. Family. Something. And everything and everything collapse.
Láàárọ̀ Ọlọ́run ló ṣe àtúnṣe.
Let the Lord be here.
Àwọn wo ní ìpàdé àdúrà yìí wà fún?
Who are today meeting meant for?
Àwọn tí ọ̀tá ń ní lára níbi iṣẹ́ wọn.
Who the enemy is coming?
Àwọn tí ọ̀tá ń ní lára nínú ìgbéyàwó wọn.
Who they are coming out of?
Àwọn tí ọ̀tá ń ní lára lórí àdáwọ́lé wọn. Ọlọ́run tó ń dé lójijì, ó dẹ̀ máa ta ìgbà rẹ̀ là. Àwọn wo ní àdúrà yìí wà fún?
Who are those who today meeting
Àwọn táyé tí ti ń ṣẹlẹ́yà.
those who want our more?
Bóyá kò tí ì sí ọmọ, kò tí ì sí ọkọ, òun retí kankan kò tẹ̀ ọ́ lọ́wọ́.
Maybe you have children, or you have husband, or you are expecting something
Láàárọ̀ Ọlọ́run ló dà sí ọ̀rọ̀ rẹ̀.
today.
Mo ti sọ tẹsímọ́nì rí lẹ́ẹ̀kan.
I tell you testimony.
Mo fẹ́ tún sọ kẹ́ ẹ̀ mọ̀ tí Ọlọ́run máa ń dé lójijì.
What? I want to be when God comes to you.
A lọ sí ìpàdé orí òkè kan ní ọdún tó kọjá.
The way that I tell
Èyí tá a máa ń lọ lóṣù mẹ́ta mẹ́ta yìí.
the one went go for money, came back,
A lè dé, mo send àwọn recorded version sáwọn èèyàn.
and sent the other to him.
Àwọn lọ ṣe ìsọjí kan.
We went for a meeting, we went.
Ẹnìkan pè mí sí iṣẹ́ ìránṣẹ́ kan ní Solution Camp wa ní Abẹ́òkúta.
I was told that the
Ọjọ́ yẹn fúnra mi mo drive.
I dreamt that day.
Tí èyí wà lẹ́gbẹ̀ẹ́ mi.
He was like,
Tí má ti ń drive tí fóònù bá tún máa mo lè fi sí speaker kí n máa gbọ́.
I was here.
Mo wá ń gbọ́ kí ni yẹn bó ṣe rí.
I left was back.
Nọ́mbà yẹn jẹ́ nọ́mbà ìlú Amẹ́ríkà.
It was a foreign number.
Mo wá gbé ẹ pẹ̀lẹ́ mọ́mì. Mo ní ṣe pàtó Túndé nìyẹn.
Well, this one say yes.
Mo lé nìyẹn. Wọ́n lẹ sùọ́.
Are you sure?
Mo lé nìyẹn máa sọ lẹ́fẹ́ sọ.
Say yes.
Mo ń drive bọ̀ lẹ́ sọ lẹ́fẹ́ sọ.
Say what you want to.
Wọ́n ní praise God.
Say hallelujah.
Ẹ mọ àwọn praise God sẹ́yìn obìnrin máa ń ṣe tí àwọn bá ṣẹlẹ̀ yẹn.
That praise God now is
Ẹ máa fi àmì fàágùn sí praise. Mo ní mọ́mì ẹ̀ sọ ojú ṣẹlẹ̀.
what happened.
Wọ́n ní àwọn wá sí Nàìjíríà.
He said, I came to Nigeria.
Àwọn wá padà.
I went back.
Báwọn ṣe dé, àwọn sùn lóru ọjọ́ táwọn padà dé yẹn.
And said that I came back.
Wọ́n kàn yìnbọn fáwọn lójú àlá ni. Ìgbà tí ilẹ̀ máa mú àwọn òbá lè rìn wọ́n.
I will not walk again.
Làwọn bá lè gbé ẹsẹ̀ mọ́.
I will not be lower, lower, lower.
Olúwa kí lélẹ̀, Olúwa kí lélẹ̀, Olúwa kí lélẹ̀. Pé ìgbà tó máa di ọjọ́ kẹta àwọn oṣù ẹ̀ lè jáde.
But I will not be walk.
Lẹ́nu kan bá sẹ́ǹdì program orí òkè ọjọ́ kejì sí àwọn.
One thing, 7 days for I pray for you.
Àwọn bá di first day, àwọn bá di second day.
7 days.
Nígbà tó di Sunday táwọn parí ẹ̀, òru lè mú àwọn lọ.
I and level.
Nígbà tí ilẹ̀ máa mọ́, àwọn tẹ̀ gbàgbọ́ àwọn lè rìn.
And level.
Nígbà wọn kọ́ ni pé àwọn lè tẹ̀lé orí ẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní rìn. Wọ́n ní pírísọ̀ ní mo ní náà sí wá. Mo lájú la wà lẹ́kọ̀ọ́. Òyà ẹ̀ka ká ìlú ayé o. Ọlọ́run. Hallelujah. Hallelujah. Ẹ máa ń tó wọlé náà fi òkú kan sí tó bá gbọ́n náà ló ṣiṣẹ́ ìyá mi ẹ̀ pariwo òkú. Ọlọ́run tó ń gbé lójijì nìyẹn.
Lord upon you, anything about that,
Ọ̀tá ò báwọn ti ṣe àwọn. Ọlọ́sẹ̀ sọ fún wọn pé ẹ̀ lè parí obìnrin jẹ.
and then you are not
Bẹ́ẹ̀ náà ni ìwọ tó wà lábẹ́ ìpàdé yìí.
You are under this living.
Ọlọ́run tó wá wá ó máa dé lójijì.
God, you are not to be Rise your feet.
Ẹ lè lọ gbàdúrà. Ẹ lè lọ gbàdúrà.
Rise your feet.
Màmá kan ṣe àtẹ̀símọ́nì.
The lady shared the testimony.
Mo sẹ́ tẹ̀símọ́nì ẹ̀ mo broadcast ẹ̀ láti yìí.
I was not a testimony last.
Wọ́n ní lára àwọn orin tí mo máa ń kọ sáwọn láìkì jù.
All of the sudden, is right.
Tó ya mi ò tí ì ṣẹlẹ̀ tó máa ń kọ.
Majority that was.
Ta ló borí ẹ?
Two level.
Tẹ̀símọ́nì ẹ̀ ṣe ẹ̀yin fẹ́ ka tẹ̀símọ́nì yẹn yẹn. Wọ́n náà máa ń kọ́ ni pé Olúwa tẹ̀símọ́nì mi ga. Pé orin yẹn bí mo ṣe máa ń kọ́ làwọn náà máa ń kọ́ ṣùgbọ́n lẹ́nìí àwọn ní tẹ̀símọ́nì.
Today, Lord answer my prayer.
Wọ́n náà máa sáré kọrin yẹn.
You see that one?
Àwọn ọmọdún àdúrà.
I'll wait.
Olúwa tẹ̀símọ́nì mi ga. Olúwa tẹ̀símọ́nì mi ga. Àrùn ọ̀dọ́ èmi ẹ̀ ìsọ̀rọ̀ ńlá. Olúwa tẹ̀símọ́nì mi ga. Olúwa tẹ̀símọ́nì mi ga. Àrùn ọ̀dọ́. Àwọn ọ̀rẹ́ méjì méjì bàbá àwọn ọba ọlọ́run tó lè kó lórí èkìrí ayé. Olúwa tẹ̀sí lórí ìlà. Olúwa tẹ̀sí lórí ìlà. Àdúgbò àjọ òṣèlú ìlà. Ó fi bàbá mi. Olúwa tẹ̀sí lórí ìlà. Olúwa tẹ̀sí lórí ìlà. Àdúgbò àjọ òṣèlú ìlà.
Bóyá testimony ti ẹni máa fi sọ̀rọ̀. Ọmọ Ọlọ́run wọ́n dé lójijì. Ẹ̀kọ́ tí orí àti ìyàwó òjijì fẹ́mi náà. Ó yẹ gbàdúrà. Ọlọ́run tó dé lójijì. Ẹ̀kọ́ tí orí òjijì. Ẹ̀kọ́ tí ìyàwó òjijì. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Káńtà yá lè tó ṣe yàrá. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Jésù Olúwa wa.
Jesus, my Lord.
Ẹja gbàdúrà ìmáà.
Let's pray please.
Nígbà tí Jósẹ́fù di gómìnà,
When Joseph became governor
tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ dé, tí wọ́n wá ra oúnjẹ.
and his brother came to buy food,
Nígbà tí èèyàn mú nílùú wọn, tó wá fi ara rẹ̀ wọ́n pé èmi náà mi Jósẹ́fù tẹ̀ tilẹ̀ mọ́, tẹ̀ tàlẹ́rú, gbogbo wọn wólẹ̀, wọ́n dẹ̀ kó ọ̀rọ̀ wọn jẹ.
when famine was around, so they said, I am the chosen you sold to people. They all bow. And they swallow 40 years.
Sọ pé ìyàwó òjijì. Ẹ̀yọ́ ọkùnrin ẹ̀ sọ̀rọ̀.
You are not
Tí ọ̀tá yóò fi kú ọ̀rọ̀ rẹ̀ jẹ. Olúwa ṣe fún mi. Àríwá wà. Bàbá mi ò. Ìyàwó òjijì. Tí ọ̀tá yóò fi kú ọ̀rọ̀ rẹ̀ jẹ. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe fún mi. Ìyàwó òjijì. Tí ọ̀tá mi yóò fi kú ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ẹ gbàdúrà yẹn, ẹ gbàdúrà yẹn. Ọlọ́run ẹgbẹ́ fún mi, ẹgbẹ́ fún mi. Gbàdúrà. Àmì kọ̀ọ̀táyà ọjọ́ Olúwa wa.
Yeah, fire.
Ó yẹ kí ọwọ́ ẹnì kan mú.
Hold somebody.
Mi ọwọ́ ẹni yẹn kó pariwo wọn kó ní fáyà yàyàyà. Sọ pé Olúwa, ìyanu òjijì.
Say, Lord, something great.
Tí àwọn ọ̀tá ìránṣẹ́ yìí tí wọ́n máa fi kó ọ̀rọ̀ wọn jẹ. Olúwa ṣe ń fi ìránṣẹ́ yìí. Ẹ gbàdúrà Olúwa dé. Bàbá mi ò ìyanu òjijì. Tí àwọn ọ̀tá ìránṣẹ́ yìí tí wọ́n fi kó ọ̀rọ̀ wọn jẹ. Olúwa ṣe, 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 wá wá Jésù Olúwa wa.
Prayer.
Sáré bí ẹnì kejì ló bí ẹnì kejì ló èèyàn márùn ló máa gbà mú.
Hold on. You are praying for 5 minutes.
Tó bá ti tó ìkórìtà yẹn, wàá sọ ní máa ń sínú prayer.
When you go to
Wàá máa pariwo Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Sọ́kọ́ bàbá mi o! Ìyanu òjijì tí àwọn ọ̀tá ìránṣẹ́ yìí tí wọ́n máa fi kó ọ̀rọ̀ wọn jẹ. Olúwa ṣe ń fi ìránṣẹ́ yìí. Ariwo àgbà Olúwa bàbá mi o! Ìyanu òjijì tí àwọn ọ̀tá ìránṣẹ́ yìí tí wọ́n fi kó ọ̀rọ̀ wọn jẹ. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Jésù Olúwa wa.
When you pray, Jesus, my Lord, you will not bless.
Sọ́kì ní ẹnì kẹta mú. Tó o bá ti gbọ́ kẹ́ni yẹn sọ, Olúwa ṣe, Olúwa ṣe, láwọ́ ẹ̀gbà.
The first God is not Akájọ.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Sọ pé bàbá mi o! Nínú ayé ìránṣẹ́ yìí, ìyanu òjijì tí àwọn ọ̀tá rẹ̀ ti kú ọ̀rọ̀ wọn. Olúwa ṣe, Olúwa ṣe. Bàbá mi o! Nínú ayé ìránṣẹ́ yìí, ìyanu òjijì tí àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n ti kú ọ̀rọ̀ wọn. Olúwa ṣe, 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 Olúwa ṣe. Wá Jésù Olúwa.
When you pray, Jesus, my Lord, hold one person.
Mú ẹnìkan. Tó o bá ti rí èèyàn mú kó pé bá gbẹ̀ kó máa lọ lé.
Leave, go take your Bible by not anybody.
Á jẹ́ pé Olúwa ṣe.
He sees you come here to play.
Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni wá sí.
I don't know why I come here to play.
Bàbá ìwọ ọ̀rẹ́ mi o! Nínú ayé rẹ̀, nínú iṣẹ́ rẹ̀, nínú ìgbéyàwó rẹ̀, ìyanu òjijì tí ọ̀tá ti kú ọ̀rọ̀ rẹ̀.
In your in your in your marriage,
Olúwa ṣe fún ọ.
God
Àríwá rẹ̀. Ìyanu òjijì.
The Lord said you have testimony.
Gbogbo nǹkan ló dẹ̀ lé wá sí parí testimony.
Finish your testimony.
Tó bá di ọ̀sẹ̀ tó mọ obìnrin yẹn ló máa kọ́kọ́ sọ testimony.
Next week, let me testify to Please don't be angry.
Ẹ̀ kó obìnrin yẹn má bínú. O tún wá ẹnì karùn-ún wọ́n fún ara ẹni karùn-ún báyìí.
You are the fifth person now.
Má bí ẹnikẹ́ni.
Don't worry anybody.
Ìwọ ẹnì karùn-ún.
You are the fifth person.
Ẹ̀kọ́ eléyìí.
Hear this.
Màmá kan láti UK ló pè.
The lady called from UK.
Ó ń la àwọn ọkọ̀ kọjá.
She faced some things.
Mo ní ẹ̀mí Olúwa ní kẹ́ gba àwọn ọjọ́ 3.
The Lord said the past 3 days and the fast.
Wọ́n lẹ̀ bá àdúrà bá gbà.
A prayer comes.
Nígbà tí àdúrà màmá yìí gbà tán, fún ara wọn náà pè mí.
When the prayer comes, but I said the Lord said you are Peter.
Wọ́n láwọn ẹ̀ka síta ní kọ̀ọ̀kan. Wọ́n ní ọmọ kan pé mo dárúkọ ọmọ kan nígbà tí mo mínísítà pé fẹ́ra.
Said I mentioned the lady.
Mo ní bẹ́ẹ̀ ni lára àwọn ẹ̀ka síta mi.
The one of my Peter.
Mo ní bọ̀ about five six of them wọ́n ti láti sọ wà ní school.
He said they are not in school.
Wọ́n ní àwọn bẹ̀rẹ̀ dá o láti mo fẹ́ ṣe nǹkan fún àwọn ọmọ yẹn.
Say you do. I want to do something for them.
Wọ́n tó mélòó wọn ni wọ́n tó di márùn-ún.
He said they are fine.
Ẹ̀sẹ̀ nàká nọ́mbà yín.
Thank your father.
Màmá yìí sẹ́ndì 75,000 láàárọ̀.
He said 25,000.
Nígbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, mo tún rí 25,000.
And I saw 25,000.
Wọ́n ní kí n pín fún àwọn ọmọ yẹn.
Said I should distribute to those children.
Èmi náà wá gbé aago. Tó bá fẹ́ pàtẹ́wọ́ pa dáadáa.
And I do. You want to tell
Amen.
Amen.
A bẹ̀rẹ̀ sí lára àwọn ọmọ yẹn tó pé wọ́n struggle lọ school ni.
They struggle to go to school.
Sọ pé èmi náà mọ tó ná èmi náà fún school wọn.
Because I also pray to that school.
Ẹ̀ló school fees ti ẹ̀ ṣe òní san tán.
Hello. Have you paid your own school?
Dáàbì mo ti san tán.
I paid.
Èèlò lẹ́fẹ̀ẹ́ sọ náà sí mẹ́ta àtẹ̀bá máa ṣe.
How much do you want to pay next semester?
Mo dá ẹ̀kọ́ ní 56,000.
They said 56.
O ti ní 20,000 nílẹ̀.
You have 20,000 now.
Lọ máa wá 35,000.
Go and look for 35.
Mo tún pè é school fees ẹ̀ ń kọ́.
I told them, how about your school fees?
Mo ní láti lè fi san náà.
They said, I not pay.
Ó kú èlò lọ kú mo yà fẹ́ àká nọ́mbà.
How much is it? Send your account number.
Wá send 20,000.
And I take 20,000.
Kí ló ṣẹlẹ̀ sóbì yẹn ni pé àdúrà rẹ̀ gbà.
That shows that prayer answer.
Ọlọ́run tó ń dé lójijì fi ayé rẹ̀ wò.
God has not told you to get alive.
Ẹ máa pariwo.
You shout.
Orúkọ Jésù mẹ́ta.
Lord Jesus, three times.
Àdúrà wo lẹ́yìn gbà lọ́wọ́?
You say I pray.
Ní ìwọ tẹ̀ sọ. Ẹ ẹ̀sìn. Wà kẹ́rẹ́rẹ́.
You shout.
Jésù yẹn pé mẹ́ta.
Lord Jesus, three times.
Wà ní bàbá mi o.
My Father, look my life.
Nínú ayé mi. Ìyanu òjijì.
Sudden miracle.
Tí àwọn ọ̀tá mi á fi kó ọ̀rọ̀ wọn jẹ.
And the enemy use the power.
Olúwa ṣe. Bá tẹ́ àkókò kan wá sọ pé àìsí firi.
You listen to my prayer.
Àwọn Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ẹ wá wá. Olúwa ṣe. Jésù lọ́wọ́. Kì í ṣe orúkọ Jésù lẹ́ máa máa pa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò ìyanu.
Make our duty sudden miracle.
Tí àwọn ọ̀tá máa ń kó ọ̀rọ̀ wọn jẹ.
The enemy use the power.
Wọ́n lọ sí nínú ayé mi. Bàbá wa pariwo Olúwa ṣe, Olúwa pariwo àdúrà.
Just do it. You just do it.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Bàbá mi ò ìyanu òjijì. Tí àwọn ọ̀tá mi yóò fi kó ọ̀rọ̀ wọn jẹ. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Olúwa ṣe, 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 Olúwa ṣe,
Jesus,
Ó yá mú orúkọ àwọn olùrànlọ́wọ́ rẹ̀ jáde.
Bring out the names of your helper
Wá lọ síwájú pẹpẹ mo fẹ́ súre.
and pray before I want to pray on you.
Ìwọ́n tó bá dá ìrántí mú nǹkan wá sáàtì lọ́wọ́ rẹ̀ ní àyè.
Just place your hand in your head.
Mo yẹ kó mú wá.
But you ought to bring it.
Ó ní ẹni bá gba wòlíì lórúkọ wòlíì.
If you are set upon the shall eat the word of the prophet.
Á tẹ̀lé á jẹ wòlíì. Nà nà lọ síwájú báyìí.
Get it up.
Ọmọ pàṣẹ sínú ayé àwọn olùrànlọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí.
Lord, I decree to the life of the airport people who is saying amen.
Bọ́ọ̀tà ló ṣe àmì olùrànlọ́wọ́ rẹ tó ti gbàgbé láti ràn ọ́ lọ́wọ́.
Your effort has forgotten to help you.
Láti ìjáde lọ àdúrà yìí, ó máa dìde fún ìrànlọ́wọ́ rẹ.
With our prayer,
Ó sì ṣàmì dáadáa.
you not say amen.
Mo pàṣẹ ní orúkọ Bàbá ọmọ àti ẹ̀mí mímọ́.
I decree. God, Son, and the Holy Spirit, your helper has forgotten to help you.
Àwọn olùrànlọ́wọ́ rẹ tí wọ́n ti gbàgbé láti ràn ọ́ lọ́wọ́. Kí ọ̀sẹ̀ yìí ó bá yàn, ta ló ṣe àmì mẹ́ta, ó máa dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin olùrànlọ́wọ́ àyànmọ́ àwọn èèyàn yìí.
Hear the words of the Lord. You helper of this person.
Orin ìgbàgbé tẹ̀ sùn lórí wọn.
Just you see over there.
Lónìí Olúwa ti rí rẹ̀. Àdúrà yẹn ò yé ọ.
You don't understand.
Ọ̀rọ̀ àṣẹ tó jáde Sí ọ ni pé oorun ìgbàgbé tí olóore ń sùn lórí ọ̀rọ̀ rẹ̀ tí òfin rántí ṣe ọ́ lóore.
The word of authority to is that
Lónìí Olúwa jí mi lé. Olúwa jí mi lé. Olúwa jí mi lé. Olúwa jí mi lé. Ó lè jẹ́ bí tó ti ń ṣiṣẹ́ ní ìrànlọ́wọ́ rẹ wà.
It might be your place of where you help me.
Ó lè jẹ́ lọ́wọ́ ọkọ rẹ.
It might be before your husband.
Ó lè jẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ.
It might be before your It might be before your elder.
Ó lè jẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n rẹ. Ó lè jẹ́ Nàìjíríà.
It might be Nigeria.
Ó lè tókè òkun.
It might be the
Ṣùgbọ́n báyìí ni Olúwa wí.
Don't say the Lord.
Yàtàrí àwọn sákàtà ní lọ́nà jíjìn nítòsí níbi tí wọ́n ti mọ̀ ọ́, níbi àjèjì níbi tí wọ́n ò ti mọ̀ ọ́, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀.
You Father, the Father, here, where you are known, place, where you are not known, the male, before the female, before the young, before the old, before the children.
Ó ṣe sí àmì mẹ́sàn-án. Ìrànlọ́wọ́ àdìyẹ fún ọ níbẹ̀. Bẹ́ẹ̀ dáadáa, gbọ́ ẹyọ kan tó kù yìí.
Yes, yes.
Bàbá kan wá rí mi níbí, ó sunkún wá ní.
A man came with continue by weeping.
Ó ní nígbà tí Babangida wà lórí oyè,
The one was in a post.
wọ́n ti ṣe arrangement, ó ti fún òun ní lẹ́tà.
He has said I to give a letter.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ wo ni òun dẹ̀ ráàyè bá sọ̀rọ̀.
When you have time to talk with him.
Ọjọ́ tó ní kó wá fún appointment kó wá gba ìrànlọ́wọ́.
They have to go for an appointment to give you the help.
Ọjọ́ yẹn ní gbogbo wàhálà ṣẹlẹ̀.
But today the trouble up.
Ó láti gbà ní ayé òun ò tẹ̀síwájú.
Never to them allow us to move on.
Olùrànlọ́wọ́ àyànmọ́ rẹ̀ tó bá wà nínú ìdè, ó yẹ kó gba ìtúsílẹ̀.
Helper of your destiny.
Ẹni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ lójijì kò ní fi ayé sílẹ̀.
If I need to help you,
Ta ló wá sí àmì méje yìí?
say something again.
Torí pé ó ti kanlẹ̀kùn ìrànlọ́wọ́ nínú ìpàdé láàárín òní sí ọjọ́ 3.
Because you have come to let me do it.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ òjijì.
Law of promise.
Ó yẹ kó sí fún ọ náà. Tó bá di Wednesday tó ń bọ̀ wá àwọn orúkọ yẹn wá.
Let's go. You bring those You pray on your Put out the offering.
Wednesday mẹ́ta ni màá fi súre. Sáré tọwọ́ bọ àpò rẹ, wá ọrẹ tó bá dára fún Ọlọ́run.
Bring that good offering.
A fẹ́ gbàdúrà sí ọrẹ.
You want to pray to our time is up.
Àkókò wa ti lọ. À ń tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀.
We continue next week.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé lára àwọn tó máa jẹ́rìí pé àwọn rí ìrànlọ́wọ́ gbà, ó máa wà lára wọn.
I just got that. Those who have testified,
Náà rẹ̀ lọ sókè.
pray for the offering.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Olúwa nínú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ fún wa láti mú èyí wá.
Lord, among you people witness.
Olúwa fàánú fà á. Gbogbo ẹni tí ẹ ṣe eléyìí lẹ́yìn àdúrà tòní, ìrànlọ́wọ́ owó ńlá kó lè lójú ọjọ́ rẹ̀.
For all our not after the prayer.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Olúwa ẹtí kọ́ mi ìlà àwọn dàgbà ìwà. Ẹtí kọ́ mi ìlà arúgbó ọ̀sán èmi lẹ́nìkan sọ bẹ́ẹ̀. Olúwa ẹtí kọ́ mi ìlà ìgbàgbà Olúwa ẹtí kọ́ mi ìlà arúgbó ọ̀sán. Ìgbà mi bẹ́ lọ́wọ́ rẹ Olúwa. Ọjọ́ orí mi ti ń lọ. Àkókò mi ti ń lọ. Ọdún yìí mà ti ń parí lọ. Olúwa tẹ̀sí lórí ìlà. Olúwa tẹ̀sí lórí ìlà. Àrùn ọ̀rọ̀ ìpínlẹ̀ bóyá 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 Olúwa. Bàbá aláìsí bàbá. Ọdún ní ìwọ̀n Ọlọ́run lánàá.
Ó yá sọ pé. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Òní máa jẹ wáyọ̀. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Ó yá, ó yá, ó yá o. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Òní máa jẹ wáyọ̀. Ó ti bẹ̀rẹ̀ tèmi dé. Ọjọ́ o. Ó yá máa gbọ́ náà. Máa gbọ́. Jésù má jẹ́ ìsìn wọn wá. Jésù má jẹ́ ìsìn wọn wá. Èmi máa jẹ wáyọ̀. Jésù má jẹ́ ìsìn wọn wá. Ó yá sọ́ra. Ó má bí sọ̀rọ̀. Ó yá máa gbọ́. Ẹ wálé. Jésù má jẹ́ ìsìn wáyé. Jésù má jẹ́ ìsìn wáyé. Ọmọ Jésù iṣẹ́ wọ̀. Jésù má jẹ́ ìsìn wáyé. Ṣé wọ́n ni mò ń bá wí o? Láti 2018. Ó yá, ẹ wá ní. Ẹ bá tó lẹ́yìn. Jésù má jẹ́ ràrírà. Jésù má jẹ́ ràrírà. Ọmọ Jésù yìí. Jésù má jẹ́ ràrírà. Ó yá lówó òkúta o. Bàbá mi. Amen. Ẹ wo àwọn olórí ẹni tọ́lọ́ lò fún ẹlẹ́ẹ̀kan sí ní wọn nílé má bínú sílẹ̀.
This is our
Àwọn orin tó tò dáadáa ni.
The great one.
Wọ́n ní 100 naira lẹ́nu ọmọ make sure kó rẹ̀ yọ̀mọ̀ ẹgbẹ́ omi jáde àti òróró yín àti passport yín àti fọ́tò yín. Gbogbo tó bá fẹ́ lò fún point of contact lọ sókè ní orúkọ Jésù. Sàmì dáadáa orúkọ Jésù. Mo pàṣẹ sínú omi àti òróró yìí.
I decree to this one
Agbára Ọlọ́run tó dérò sí fún ìyanu, fún ìtúsílẹ̀, fún ìwòsàn, àtòróró àti omi yìí.
for deliverance, for healing, for
Ó yá wọnú ẹ̀ lọ. Agbára Ọlọ́run tí òkùnkùn ò lè kò lójú.
power of God.
Agbára tó ń fa ire sínú ayé ènìyàn. Agbára ìgbènijà. Àmì mẹ́ta náà. Ó yá wọnú omi àtòróró yìí. Nínú ayé rẹ, nínú ilé rẹ, iṣẹ́ rẹ.
Your place of work, your house.
Omi kò ṣe ìyanu. Kò ṣe ìtúsílẹ̀. Ẹgbọ́n gbogbo ẹ̀yin iṣẹ́ tẹ̀ ń ṣe ìrànwọ́.
Those working
Agbára Ọlọ́run kò la iṣẹ́ rẹ wọlé. Iṣẹ́ yẹn ó yá kó máa sáré. Gbogbo ẹ̀yin àwòrán tẹ́ wà lókè yìí.
all these little those in
Ẹ̀yin èèyàn tẹ́ wà nínú àwòrán yìí. Orí ní aṣọ rere. Orí yóò ní gbàgbọ́dé. Gbogbo ìrètí àwọn èèyàn yìí ti sún fún ipò wọn nílẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀tì yìí ló kọ Jésù ẹ lọ gba físà. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lábẹ́ omi ẹ ò ní sọnù lójijì. Àwọn gbọ́mọgbọ́mọ ayé wọ̀nyí nílé o.
Jókòó ìṣẹ́jú kan.
Sit down for us.
Ah, mo fẹ́ sọ fún wa nípa program tá a fẹ́ bẹ̀rẹ̀.
I want to tell us about 21.
Ìṣòro 21 days.